Ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Wọ́n lẹ́ni tó bá ń bínú sí wa, Ọlọ́run ọba máa bínú sí wọn. Ẹni tó bá yọ́nú sí gbogbo wa pátápátá, ìyọ́nú Ọlọ́run ọba á máa bá gbogbo wọn. Ìyẹn la fi wọlé sórí ètò lórí àkọ́tún ètò Ká Ṣàlàyé tí ọjọ́rú ọjọ́ Wednesday, awo obìnrin òun náà látún fi ṣe lónìí. Adéjọkẹ́ Bákàrè lórúkọ títí mi.
Ọláìdé Olúwaṣeun Èwí ní orúkọ mi. Ẹ kú dídí àsìkò yìí ní gbogbo ibi tẹ́tí ń wo lè ṣe Kaftan TV Yorùbá.
Ire àti ayọ̀ tí ẹ fi pàdé wa lórí ètò Ká Ṣàlàyé lónìí ọjọ́rú ọjọ́ Wednesday, pẹ̀lú àṣẹ Olódùmarè, ó máa jẹ́ àjẹmọ́nú fún gbogbo wa pátápátá. Ẹ̀yìn náà látún ní ká tó fi kí wọ́n ti ń kí ọba náà, wọ́n ti ń kí wọn láti bí ọ̀sẹ̀ tó láti òpin ọ̀sẹ̀ tó kọjá náà ti ń kí wọn. Ṣùgbọ́n yẹ mọ̀ wípé gìrìgìrì kó iná ṣe ń pè kò wọjà. Wọ́n lè máa ṣẹlẹ̀ gìrìgìrì, wọ́n ní kìdé ṣọ̀fẹ́ ló bá dé ńgbà míì, gìrìgìrì là ń jọ̀fẹ́ kí ṣọ̀fẹ́ lélẹ̀. Àwa fi pẹ̀lẹ́kùtù afẹ́fẹ́ kí ọba wa aláyélúwà, ọba tuntun, ìyẹn tí Olú of Warri, tó jẹ́ pé ní ọ̀sẹ̀ tó kọjá kádàrá ṣe àwọn náà lóore, wọ́n bọ́ sí orí àpèrè ọba wọn. Ìtàn pọ̀ lórí àpèrè yìí tó jẹ́ pé lórí ètò Ká Ṣàlàyé àyè máa sọ díẹ̀ nínú ẹ̀ bí àkókò bá ṣe ń lọ. Ìtàn tá a lè sọ tán ni bíi ti Ọ̀jájá Ọ̀jájá kejì ti Ilé Ifẹ̀.
Ọ̀jájá kejì.
Bẹ́ẹ̀ náà ni.
Kábíyèsí o.
Kábíyèsí o. Á kí Ọ̀gíàmẹ̀ Àtúwàṣe the third, Olú of Warri.
So
Bàbá kẹpẹ́. Bẹ́ẹ̀ ni, ó dá mi lójú pé gbogbo àtàgbọ́ wàhálà yìí náà ń sáré pé èwo tún ni bàbá kẹpẹ́ Àtúwàṣe Àtúwàṣe.
Ọ̀nà wo ló gbà jọra wọn?
Ọ̀nà wo ló gbà jọra wọn? Ẹni tí òye ni pé nephew wa ni wọn. Ó ti yé yín, gbogbo àwọn ìṣẹ̀kírì ìtàn sọ fún wa pé ìjọ Urhobo, ìtàn sọ fún wa pé ọmọ kan náà ni wá látara Odùduwà ní gbogbo wa ti jáde. Ètò Ká Ṣàlàyé ni a gbọ́dọ̀ má sọ nípa wọn, ṣùgbọ́n ẹ ra farabalẹ̀, a máa mú ìtàn wa ní ẹ̀kúnrẹ́rẹ́ ní èdè Yorùbá. À ń kó jọ lọ́wọ́lọ́wọ́, ìtàn gidi ni tó dẹ̀ kí gbogbo wa ká kẹ́kọ̀ọ́ gidi nípa ẹ̀, pàápàá jùlọ nítorí pé náà tún jẹ́ ọ̀dọ́, ọmọ ọdún mélòó?
Ọmọ 37 years, 37.
Bẹ́ẹ̀ ni, ẹ̀ ṣe pé wọ́n ti ń fi àwọn ọ̀dọ́, tí ń fọ àwọn ọ̀dọ́ sí ipò.
Bíi ti bàbá wa Ọọ̀ni náà ni, ọ̀dọ́ làwọn náà.
Ọ̀jájá kejì, Ògúnwùsì Ọ̀jájá. Bẹ́ẹ̀ ni, àwọn náà tún jẹ́ ọ̀dọ́, wọ́n ti ẹ̀ tó wọn lọ́jọ́ orí àbí?
Wọ́n tẹ̀ tó Ọọ̀ni gan lọ́jọ́ orí.
Tó Ọọ̀ni lọ́jọ́ orí.
Nígbà yóò tó nígbà tí wọ́n wà
kò tó nígbà tó náà bọ́ sórí ipò náà, wọ́n tó wọn lọ́jọ́ orí. Ẹ ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwa ọ̀dọ́, àwọn náà ti ń dípò àṣẹ.
Ẹ bí ọ̀dọ́ ṣe wá ń dé orí ipò gẹ́gẹ́ bí ọba, afẹ́kọ̀dọ́ náà máa dúró ipò gẹ́gẹ́ bí ààrẹ.
Wọ́n ń bá bọ̀ náà ni.
Gẹ́gẹ́ bí gómìnà.
Wọ́n ń bá bọ̀ náà. Nígbà tí àwọn bàbá Babátúndé Rájí Fáṣọlá tó di gómìnà nípínlẹ̀ Èkó, ọ̀dọ́ náà làwọn náà wà.
Ẹ ọ̀dọ́ náà ni wọ́n á tún fẹ́ àwọn ọ̀dọ́ tó tún máa Bẹ́ẹ̀ ni, bíi ti di méjì Bánkọ́lé ńgbà yẹn tó jẹ́ agbẹnusọ ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin lọ́dún náà, ọmọ ọdún 32 ni wọ́n, 32.
tó tún máa pọ̀ sí. irú Kogi State 32 years.
So irú àwọn nǹkan báyẹn la fẹ́.
Gómìnà ìpínlẹ̀ Kogi, ọ̀dọ́ làwọn náà.
Ọ̀dọ́ làwọn náà, the youngest governor.
ọ̀dọ́ làwọn Youngest governor, ọ̀dọ́ ni wọ́n.
So báwọn ọ̀dọ́ náà ṣe afẹ́kọ̀ọ́ máa
wọ́n ṣe jẹ́ youngest yẹn, wọ́n jẹ́ youngest yẹn náà ṣe nǹkan òwúrí pé gbogbo ṣe secretary to local government ní ọ̀dọ́.
Ọ̀dọ́ ni gbogbo wọn Pátápátá.
pátápátá tó yàn sípò. A fẹ́ kí àwọn ọ̀dọ́ tó wá yàn sípò náà kọ́ má sọ pé ẹsẹ̀ ọ̀dọ́ ẹsẹ̀ ọ̀dọ́ ń yọ̀, kẹsẹ̀ ọ̀dọ́ má yọ̀.
Kọ́ má bà wá lójú jẹ́. Kọ́ má Kọ́ má bà àwọn ọ̀dọ́ báyìí lójú jẹ́.
Kẹsẹ̀ ọ̀dọ́ má yọ̀ rárá rárá, kó má yọ̀ rárá, kó dúró gidi, kó dúró ńlẹ̀, kó bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, kó dúró gidi. Kọ́ má ṣe ohun tí àwọn bàbá yẹn kan máa sọ pé ṣó tán, wọ́n ní kí wọ́n gbára láwọn Kọ́ má yẹ̀yẹ́, kọ́ má bà wá lójú jẹ́.
Kọ́ má yẹ̀yẹ́ wa. Kọ́ má yẹ̀yẹ́ wa.
So, ẹ jọ̀ọ́, ẹ káwọn bàbá yẹn wá sọ̀rọ̀.
Kọ́ má bà ẹ má jà ló kọ́ má bà wá lójú jẹ́. Ẹ jẹ́ kó má yẹ̀yẹ́ wa.
Ẹ má yẹ̀yẹ́ wa.
Ẹ jẹ́ kẹ́lẹ́ agbára tó bá padà dé, Ká Ṣàlàyé ṣì ń tẹ̀síwájú, ẹ máa bá a bọ̀.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé,
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé lẹ́ẹ̀kan sí i. A ní ká gba bí ìwọlé lórí ètò lónìí nípa ọ̀rọ̀ kíni, ọ̀rọ̀ ààbò. Ó jẹ́ nǹkan ìyàlẹ́nu fún wa nígbà tí a gbọ́ pé ẹni tí ó yẹ kí ó máa lé, ẹni tó yẹ kí eégún máa lé léegun tún lé báyìí. Eégún ti pàdé ọ̀rẹ́ dà, àbí ọ̀rẹ́ ti pàdé dà sí eégún. Nǹkan tó ṣẹlẹ̀ ní ilé ẹ̀kọ́ ẹ̀ṣọ́ ológun, ìyẹn NDA, ní ìpínlẹ̀ Kaduna, ó jẹ́ nǹkan tó bani lẹ́rù gidigidi, tó gba omijé lójú èèyàn nígbà tí àwọn aṣàgbésùmọ̀bí náà máa pè wọ́n ni tí wọ́n lọ sí NDA.
Àwọn eléyìí tí wọ́n ti fẹ́ máa kọjá agbésùmọ̀mí, bandit, ọṣẹ́ àwọn bandit ó ti ń ju ti àwọn agbésùmọ̀mí Boko Haram lọ.
ó ní
Ọ̀pọ̀lọpọ̀ àwọn jàǹbá tó ń ṣẹlẹ̀ nísìn, ó ti padà tètè gbọ́ pé àwọn Boko Haram gan ṣọṣẹ́, bandit ni.
Tí wọ́n yàtọ̀ báyìí.
Everywhere, tí wọ́n tún ti pọ̀ jù báyìí nísìnyìí. Ohun tí ó kọ̀ wá gẹ́gẹ́ bí ìtàn náà, ní ọjọ́ 21 oṣù kẹjọ ọdún yìí, yẹn ní ọjọ́ Ìṣẹ́gun tó kọjá, òun ní
23, 23rd.
On the 21st ni, 21st of August ni Ní Tuesday, 21st of August ní Tuesday.
Sunday. Tuesday, 23rd ní Monday.
21st of August.
Ẹ má jẹ́ argue date. Monday ní 23rd, Tuesday ní 24, Èní ní 25.
24th. Ah, ẹ dákun, gbogbo ẹ̀yin òṣìṣẹ́ oṣù, kó má sọ pé èmi ni mo fẹ́ darí padà sẹ́yìn, torí wọ́n máa ń sọ pé téèyàn bá lọ máa argue date àbí tẹ́lẹ̀ níwájú ẹni tó fẹ́ gba owó oṣù.
ẹni tó gba salary, ẹni tó gba ẹni tí ò gba Salary náà ló máa ń sọ pé
Wọ́n ní wàhálà ni o. Ẹ dákun, ẹ foríjì mi, ẹ dákun. So ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ yẹn ni a gbọ́ wípé àwọn bandits ni wọ́n ya lọ Nigeria Defence Academy, ìyẹn iléèwé ìkọ́ṣẹ́ iṣẹ́ ológun ilẹ̀ Nàìjíríà, tó sì jẹ́ pé ní aago 2 kọjá Ìṣẹ́jú 15 lóru táwọn èèyàn ń sùn, òun ni wọ́n ya wọlé.
wọ́n ya wọlé. ìṣẹ́jú 15.
Àkọ́kọ́, wọ́n pa sójà méjì. Ẹ̀kejì, wọ́n gbé àwọn méjì lọ.
Nǹkan lẹ́yọ̀ kan, wọ́n tún ní méjì, ìròyìn ṣàn oríṣiríṣi.
Méjì. Ẹni tó jẹ́ spokesperson, tó jẹ́ agbẹnusọ Nigeria Defence Academy, bẹ́ẹ̀ ni, Major General Sawyer, ó sọ wípé, Benjamin Sawyer, ó sọ wípé wọ́n pa èèyàn méjì, wọ́n gbé ológun méjì lọ, Wọ́n dẹ̀ yìnbọn fún ológun kan níbi tí yẹn ti ń bá wọn jà.
Ilé ẹ̀kọ́ náà. Sawyer. lọ.
So ìyẹn wà ní ilé ìwòsàn níbi tó ti ń gba ìtọ́jú lọ́wọ́lọ́wọ́ báyìí.
Wọ́n tọ́jú ẹ̀ lọ́wọ́.
Àmọ́ ó sọ wípé gẹ́gẹ́ bí nǹkan tó máa yẹn sọ, ó ní àwọn bandits yẹn, wọ́n ti plan ẹ̀ dáadáa, wọ́n ti ṣe ìṣòro wọn, ó ti kún dáadáa kó tó di wípé Tààràtà ni wọ́n lọ síbi tí wọ́n fẹ́ ṣe, torí wọ́n ní wọ́n yọ wọlé, wọ́n ní they sneaked in, wọ́n yọ kẹ́lẹ́kẹ́lẹ́ wọlé ni.
Tààràtà náà lọ síbi tí wọ́n fẹ́ ṣiṣẹ́ yẹn sí.
Now, nǹkan tí ò wá yé mi níbẹ̀ ni pé then ó dẹ̀ sọ wípé àwọn ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ pẹ̀lú NAF, ìyẹn àwọn ẹ̀ṣọ́ ológun ojú òfurufú. Ó láwọn ti ṣiṣẹ́ pẹ̀lú headquarter one láti rí wípé àwọn track àwọn bandits yẹn, káwọn dẹ̀ gba àwọn sójà méjì tí wọ́n gbé lọ, káwọn gbà wọ́n padà.
Àwọn tó gbé lọ.
Now, nǹkan tí ò wá yé mi ni wípé how come tó fi jẹ́ wípé àwọn ẹ̀ṣọ́ ológun yìí, tó jẹ́ pé àwọn gangan ló wà ní ipò kó máa dáàbò bò wá, àwọn náà ló tún wá jẹ́ wípé Ló tún wá jẹ́ wípé àwọn gangan ni àwọn bandits.
Òun náà la fi sọ pé ọ̀rẹ́ ti pàdídà wọn léegun báyìí.
Akéde action ní kí n ṣáà láti máa ń gbọ́ wípé àwọn bandits àbáwọn Boko Haram, wọ́n ń ya lọ sí ibi tí àwọn ológun wà. Ìgbà míì wà tó máa sọ wípé àwọn Boko Haram gan, wọ́n gba ó èrò àwọn time Wọ́n gbà lọ́wọ́ àwọn ológun.
wọ́n gbà.
Bóyá ìjọba sì nílò láti ṣe ẹ̀kọ́ Ìdánilẹ́kọ̀ọ́ tó pọ́n tó gbọ́pọ́n tí agbára orílẹ̀-èdè yìí ò bá ká.
ìdánilẹ́kọ̀ọ́.
Kí wọ́n bẹ àwọn orílẹ̀-èdè ńláńlá lọ́wọ́ ẹ̀ tí iṣẹ́ ológun wọn kójú òṣùwọ̀n láti tún wá dá àwọn ológun wa lẹ́kọ̀ọ́, because nígbà tó jẹ́ pé àwọn tí àwa táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tá a gbẹ́kẹ̀lé wípé àwọn ilé gangan ló kájú ẹ̀, àwọn ló máa dáàbò bò wá, tó jẹ́ pé àwọn gangan làwọn bandits yìí tí wọ́n ń padà wá máa ṣe lọ́ṣẹ́. Kí Ọlọ́run ṣàánú wa níbẹ̀. Wọ́n ní
Èyí tẹ́mi tí ẹ̀ rò ń bẹ̀, tẹ́mi rò pé ó yẹ kí a tún béèrè lọ́wọ́ àwọn èèyàn.
ìwádìí lọ lọ́wọ́ lórí.
Wọ́n ní ìwádìí lọ lọ́wọ́ lórí ẹ̀, ṣùgbọ́n irú ìwádìí wo tó yẹ kán lè ṣe nígbà tí agbẹnusọ fi sọ́yà fi sọ pé wọ́n yọ kẹlẹ́, they sneak in?
They sneak.
Ṣé ìyẹn ní academy NDA, ṣé wọ́n máa ní ibi tó ti ń kọ́ṣẹ́ ni?
Tó ti ń kọ́ṣẹ́.
Tí wọ́n bá fi lè sneak in lọ báwọn tí wọ́n ń kọ́ṣẹ́ níbi tí a rò pé gbogbo ọpọlọ ibẹ̀ ló pín sí, tán fi wá yọ wọlé, ṣé a lè rò pé bóyá èèyàn kan wà nínú ilé tó ṣílẹ̀kùn fún wọn kan wọlé wá?
Ẹ bí ikú ilé ò bá pani náà, Tòde ò lè pa ni.
tòde ò lè pa ni. Ìyẹn ẹ̀kan.
Àìmọye ìgbà náà la ti ń sọ yẹn.
Lẹ́ẹ̀kejì Lẹ́ẹ̀kejì tó fi wá di pé wọn náà tán pa yìí, wọ́n ń bá wọn jà, wọn fẹ́ kán gbé àwọn náà fi pa wọ́n.
Wọn fẹ́ kán gbé wọn.
Nítorí túmọ̀ sí pé wọ́n ti fojú sun àwọn kan, ibẹ̀ náà lọ tààràtà láti gbé wọn. Ńgbà táwọn wá sí pé àwọn onígbà kẹ́ gbé àwọn, bóyá dẹ̀ pọ́n dá wọn mọ̀, àbí bóyá pọ́n gan ní alẹ́bọ̀ á lè sọ, ó yẹ pé ibẹ̀ náà lọ tààràtà.
Ó likely kò jẹ́ torí tá a bá sọ lọ
Àbí kó yẹ pé wọ́n ti ní information kan lọ́wọ́ láti tú àṣírí àwọn bandits.
Ó likely kò Ó likely kò jẹ́ pé kò sí kúlé kankan níbẹ̀, ṣùgbọ́n àwọn oníṣẹ́ ibi, àwọn agbésùnmọ̀mí, ẹ má jẹ́ gbàgbé wípé kí èèyàn tó lè ní ìgboyà, kó tó lè gbójúgbóyà láti máa ṣe irú iṣẹ́ ńlá àbí báyìí, àìmọye ẹ̀kọ́ làwọn fúnra Bẹ́ẹ̀ ni, àwọn fúnra wọn máa ń ṣèdánilẹ́kọ̀ọ́ fún wọn bí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ni.
Náà ti máa ṣe.
So ó láyé kó má tẹ̀ jẹ́ pé àbọ̀dé wà láàrin àwọn ológun yẹn kó tó di pé wọ́n wọ Nigerian Defence Academy bẹ́ẹ̀, kó jẹ́ wípé gẹ́gẹ́ bí màá yẹn ṣe sọ, ó ní they must have planned it well, wọ́n ti ṣe ètò rẹ̀ dáadáa kó tó jẹ́ kí wọ́n ráyè wọ ibẹ̀ nìyẹn.
Ọ̀rẹ́ náà.
Tẹ̀ wọ́n ní ọwọ́ ti bá àwọn méjì, ṣùgbọ́n tí mọ̀ bóyá lára àwọn bandits.
a lè sọ ara wọn ni. Nǹkan táwọn wò náà tún ní pé kọ́lọ́hún ṣọ́ wa lọ́wọ́ ẹni tó ń ṣọ́ ni tá a ṣọ́ wọ́n là gbọ́n tó ẹni tó ń ṣọ́ wa.
Tá a ṣọ́, àmín.
Ìyẹn ní abala títí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní ilé ẹ̀kọ́ ẹ̀ṣọ́ ilé-iṣẹ́ ológun, ìyẹn National Nigerian Defence Academy. Ẹ jẹ́ ká fi bẹ́ẹ̀ lọ sí ètò fẹ́ fara pẹ́ díẹ̀. A ti sọ pé bóyá tágbára wo ò bá ká wọn, kákúfẹ̀ kan pé àwọn tó tún mọ̀ nípa ìdí ẹ̀ kan bá wa dá sí i. Ìyẹn ló jẹ́ kọ́tẹ́ tó ṣẹlẹ̀ ní tí South Korea tó sọ fún wa, Gulf of Guinea, South Korea to partner Nigeria on security. Orílẹ̀-èdè South Korea ṣèlérí láti sowọ́pọ̀ pẹ̀lú Nàìjíríà lórí ètò ààbò ní àti pé Gulf of Guinea wọ́n máa ṣe. Gulf of Guinea, tẹ́ bá wò, ibẹ̀ ni wọ́n ti ń River Niger, ó wà lára àwọn tó ń pè ní odò tó panupọ̀ sí Gulf of Guinea yìí. River Niger orílẹ̀-èdè Nàìjíríà, bí ẹ pé River Niger náà ń pè, ṣùgbọ́n ó pín Nàìjíríà sí mẹ́ta tó fi lọ sí Niger Delta. Delta wà náà, Delta náà wà ń bẹ̀, ṣùgbọ́n tí South Korea ń sọ yìí, nípele nípele náà fi sọ.
Bẹ́ẹ̀ni, nǹkan tí South Korea fẹ́ partner pẹ̀lú Nàìjíríà ó pọ̀ gan. Àkọ́kọ́, lórí ti ètò ààbò ní Gulf of Guinea, wọ́n ní àwọn fẹ́ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè yìí láti pèsè ètò ààbò tó péye ní Gulf of Guinea.
Tó péye.
Tá a bá wo Gulf of Guinea yẹn, ó jẹ́ bí ibi ìpẹ̀kun níbi tí ọ̀pọ̀lọpọ̀ odò máa ń ṣàn lọ, ọ̀pọ̀lọpọ̀ odò orílẹ̀-èdè. Ó dúró gẹ́gẹ́ bí basin fún so many countries ní apá ìwọ̀ oòrùn ilẹ̀ adúláwọ̀.
Basin.
Bẹ́ẹ̀ ni, so níbẹ̀ àkọ́kọ́ náà, ìdí tí àwọn South Korea fi sọ wípé a partner pẹ̀lú Nàìjíríà pé àwọn náà ń jàǹfààní
Okòwò, wọn lókòwò tó ń ṣe ń bẹ̀.
Bẹ́ẹ̀, okòwò ẹja.
Okòwò ẹja.
Imagine nígbà táwọn yẹn bá wá láti orílẹ̀-èdè wọn lọ, Asia country, ẹ mọ̀ bó ṣe jìnnà tó.
Ẹ lè rí wọn bá wígbà tẹ́yìn náà sùn tẹ́ fọn lálá.
Ah, ìjọba Nàìjíríà, mo rò pé ń gbọ́ báwọn ṣá. So wọ́n ní àwọn fẹ́ partner kí ètò ààbò lè wà ní orí ibẹ̀. Ìyẹn àkọ́kọ́. Ẹ̀ẹ̀kejì, wọ́n tún fẹ́ partner pẹ̀lú Nàìjíríà pé láti ṣe ìdánilẹ́kọ̀ọ́ láàárín àwọn ọmọ fásitì tiwọn àti fásitì tọ̀dọ̀ wa, wípé kí wọ́n jọ fikùn lukùn, kán jọ fìmọ̀ ṣọ̀kan, then kí wọ́n wá ṣe ìdánilẹ́kọ̀ọ́ tó gbópọn lórí ẹ̀rọ ayélujára, bẹ́ẹ̀ ni, àti ẹ̀rọ ìgbàlódé, high tech. Then yàtọ̀ sí yẹn, wọ́n ní nǹkan tó ní ṣe pẹ̀lú àṣà.
Àti ṣe.
Àti ṣe. Wọ́n ní Nàìjíríà ní àṣà àti ṣe tó ṣe, àwọn nífẹ̀ẹ́ àṣà Nàìjíríà.
Wọ́n náà nífẹ̀ẹ́ Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣé wò wá lórí Kaftan TV wa ẹ̀ Wọ́n ní ká ṣàfojúsùn ayé tó rẹwà.
Àwọn nífẹ̀ẹ́ àṣà Nàìjíríà. Ayé tó rẹwà.
Bá a ṣe ń ṣàfojúsùn ẹ̀ náà, tá a ṣe ń fàjọ látọ̀dọ̀ wa ń bí làwọn tó wà níta náà ń ṣe àfojúsùn wa lọ́nà tó dára.
Ṣàfojúsùn ẹ̀ bẹ́ẹ̀ so wọ́n láwọn nífẹ̀ẹ́ àṣà wa pé so wọ́n tún fẹ́ partner bí ìdàgbàsókè tún ṣe máa Then wọ́n ní lórí ti ètò ọrọ̀ ajé, wọ́n ní the volume of trade ìyẹn Bẹ́ẹ̀ni, wọ́n ní the volume of trade láàrin South Korea àti Nigeria is about 400 400 to $500 million.
bá ibẹ̀ sí. Ìyẹn gan ló dáa jù ní gbogbo Áfíríkà. Nigeria. 50%.
So wọ́n láwọn fẹ́ àwọn tó fẹ́ gbé sókè Yes, kó lọ kó gbé pẹ́ẹ́lí sí.
fifty percent wọ́n tún fẹ́ gbé sókè kó bọ́ sí 70. Àwọn ọmọ tọmọ ọjà tà tọmọ wò ṣe nìyẹn.
Tọ́mọ wò ṣe.
Tọmọ wò ṣe rẹ. Ètò dùn mọ́ mi bẹ́ẹ̀ jù ní ìkíní tọrọ kòwò ike torí lẹ́yìn owó, owó náà tún ni.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn náà tún ni pé ọ̀rọ̀ àṣà, gẹ́gẹ́ bí a ní àṣà wa, èdè wa, ìṣẹ̀ṣe wa lórísun wa, lórírun wa. Bẹ́ẹ̀ ni èyí tó wá tún dẹ̀ pé ó máa jẹ́ gbogbo ilé bọ́ sójú kò dáadáa onítàbọ̀. Wọ́n ti mọ̀ pé ìrọ̀rùn gí onírọ̀rùn ẹyẹ.
Àmọ́ tààbò yẹn o, Wọ́n tẹnu mọ́ pé níbi Gulf of Guinea yẹn
Ó ṣe kókó. Guinea wọ́n ní ròyìn tí ó ń jáde láti ọ̀dọ̀ àwọn láti ọ̀dọ̀ àwọn wá nípa Nàìjíríà lórí Nàìjíríà pé kì í ṣèròyìn tí ó dára dáadáa.
níbẹ̀. Sí lórí bẹ́ẹ̀ ni, iná palatable kọ́ yẹn sọ nìyẹn.
Ó tiẹ̀ jẹ́ pé àwa tá a wà ń bí, àwa à ń gbìyànjú díẹ̀ pé à ń àfẹ́ kó hypertension, ẹ̀jẹ̀ ríru bá ọ̀pọ̀lọpọ̀, ṣùgbọ́n ní ìròyìn yẹn ò fi bẹ́ẹ̀ yanrantí tó kò dára.
Bá wa. So, ẹni tó
Ìdílé ilé ìtàn fi bẹ́ẹ̀ darapọ̀ mọ́ wa láti
So ẹni tó jẹ́ first vice minister foreign affairs South Korea, Mr.
Foreign Affairs.
Choi Jong Kun.
Kún, ẹ ṣáà pé ní kún, ẹ má wọ ẹ̀yin ará ilé, ẹ fi yókù lẹ̀.
Mr. Kun. So ó sọ gbogbo eléyìí nígbà tó wá ṣe ìpàdé pẹ̀lú ẹni tó jẹ́ mínísítà fún ìgbòkègbodò ọkọ̀, Rotimi Amaechi, àti Ambassador Dada yẹn tó jẹ́ Minister of State Foreign Affairs.
Ẹ ṣáà pé kún. Transport, Amaechi.
Ìgbà náà ni ó sọ gbogbo eléyìí. So ní àkótán gbogbo rẹ̀ ni wípé orílẹ̀-èdè South Korea wọ́n fẹ́ darapọ̀ mọ́ Nàìjíríà láti pèsè ètò ààbò Then Tó péye.
Korea, ó ṣe tán. tó péye.
Then lórí ti ètò ọrọ̀ ajé kò gbé pẹ́ẹ́lí.
Ẹ ní sùúrù, Àti sọ àti ṣe àti yànnà náà lẹ́yìn
Bẹ́ẹ̀ ni, à ń sọ pé lákòótán.
Lákòótán ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Mo fẹ́ ká sọ pé torí àkókò náà ni, torí kó tó di pé máa ní ẹ̀ka ń gara yín lórí ètò ṣe nígbà tí wọ́n bá sọ pé à ń ṣe ọ̀rọ̀ ààbò, à ń ṣe ọ̀rọ̀ ààbò, tí a bá gbàgbé látìgbà tí ọ̀rọ̀ tí ààrẹ wa Muhammadu Buhari ti bọ́ sórí oyè, gbogbo tó ń ṣẹlẹ̀, wọ́n ní pé ẹ̀bi wọn ni, ẹjọ́ wọn ni. Ní báyìí, wọ́n wá sọ pé ọ̀rọ̀ tó jáde láti ẹnu ọ̀kan lára àwọn tó ti jẹ́ adarí ilé ìgbìmọ̀ aṣòfin rí, òun ni pé ọ̀fà náà faramọ́, wọ́n tún tún sọ gẹ́gẹ́ bí Babangida ṣe sọ wípé ààrẹ tó léde Nàìjíríà máa ní ní ọdún 2023, àwọn ò fẹ́ parochial àti provincial president mọ́. Ṣàdé parochial and presidential, tá a bá fẹ́ ṣàlàyé ẹ̀ náà ní Yorùbá fi ṣàpèjúwe ni.
Bẹ́ẹ̀ ni, tó bá ní pé parochial àbí provincial, So ó ní í ṣe pẹ̀lú bí ẹ̀yà kan, bí apá kan tí kò ní ṣe pẹ̀lú
Parochial, provincial. gbogbo èèyàn.
Bí ká sọ wípé ààrẹ tó ààrẹ nísìnyí, akọ̀wé ṣàpèjúwe ni o. Bí ká sọ pé ààrẹ tó wà lórí ipò nísìnyí o, it's just for Fúlàní nìkan, àwọn Haúsá o, pé kì í ṣe ti gbogbo Nàìjíríà.
Àpèjúwe ni. Bẹ́ẹ̀ ṣe ń sọ, bẹ́ẹ̀ ṣe ń sọ.
So bí àpèjúwe yẹn, òun ni ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Sokoto, Aminu Tambuwal.
Òun ni wọ́n sọ nípa tó sọ. Ó ti ó ẹni tó ń sọ yìí náà, a ti gbọ́ láti ẹnu ọ̀dọ̀ Babangida rí.
Babangida. Bẹ́ẹ̀ni.
Yàtọ̀ sí pé Babangida sọ, àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ti sọ. Tẹ́ bá gbàgbé lórí ètò, ó ní ìpele ìpele kan tá à ń ṣe pé ta ló yẹ kí Nàìjíríà fojú sùn nínú fún ààrẹ lọ́dún 2023. Adánudúró fún díẹ̀ ni, torí ọ̀rọ̀ tó ti ń jáde pé ká má dìbò ní ọdún, gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Fúlàní herdsmen, Miyetti Allah, tó ti di pé wọ́n ń gbọ́n léra wọn kúrò nílùú, tó ti wá tàn débi pé kò sí ìbò ní ọdún 2023, òun la fi ní ká dánu dúró díẹ̀ náà lórí nǹkan tí Aminu Tambuwal sọ yìí ń sìn, tó fìdí ẹ̀ múlẹ̀ níbi ìfilọ́lẹ̀ ayẹyẹ ọjọ́ ìbí.
Bẹ́ẹ̀ ni, ayẹyẹ ọjọ́ Mr.
Ọjọ́ ìbí
Richard Mr.
Richard.
Richard Akínọlá ní ọjọ́ 23 oṣù kẹjọ ọdún yìí ní ìlú Èkó. Mr. Richard Akínọlá yẹn, wọ́n jẹ́ agbẹjọ́rò, wọ́n jẹ́ oníròyìn, wọ́n dẹ̀ jẹ́ ẹni tó máa ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn. So wọ́n ṣe ọjọ́ bíi ọjọ́ 63 ní ọjọ́ Ajé tó kọjá. Ibẹ̀ náà dẹ̀ ni àwọn ọ̀pọ̀lọpọ̀ alẹ́nulọ́rọ̀ ni wọ́n wà. So ibẹ̀ ni níbi birthday speech Níbi ọ̀rọ̀ ìtanijí.
Wọ́n ní kó wá ṣe, wọ́n ní kó wá Deliver speech.
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ ìtanijí Ọjọ́ ìbí yẹn, òun ni gómìnà Aminu Tambuwal ti ìpínlẹ̀ Sokoto ti wá sọ̀rọ̀ lórí ipò tí orílẹ̀-èdè Nàìjíríà yìí wà, state of the nation, tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò.
Ibẹ̀ náà ti sọ. pàápàá jùlọ
So gómìnà Tambuwal sọ wípé ní ọdún 2023, ẹni tó máa gba ipò lọ́wọ́ ààrẹ Muhammadu Buhari kò gbọdọ̀ jẹ́ ẹni tó ń darí apá kan, tó ń fárí apá kan
dápá kan sí. Kókó bẹ̀ gan nìyẹn. Ó ní tó yẹ kí gbogbo wa ká fojúsùn nìyẹn. Kì í ṣe pé bóyá Haúsá ni, Ìgbò ni, Yorùbá ni, kò gbọ́dọ̀ darí apá kan, kò gbọ́dọ̀ fárí apá kan, kò dá apá kan gbogbo Nàìjíríà, bàbá gbogbogbò.
sí. Ó gbọ́dọ̀ jẹ́ ààrẹ fún Ó dẹ̀ ṣàlàyé, ó yànnàná àwọn nǹkan tó ń fa ètò ààbò, tó fa ìmẹ́hẹ̀ ètò ààbò àti solution.
àtojúṣe Àtojúṣe aráàlú Aráàlú lórí ọ̀rọ̀ ojúṣe ìjọba àtàráàlú.
àtàráàlú.
Ó dẹ̀ tún sọ nípa ọ̀rọ̀ pé tí ìjọba bá ti kùnà, dandan dandan aráàlú náà wọ́n á find solution sí bọ́n ṣe máa yanjú ọ̀rọ̀ ara wọn.
So ó ní ọ̀rọ̀ ètò ààbò mainly ojúṣe
mainly ojúṣe ìjọba ni.
So ó dẹ̀ section 14 verse 2b ti Fundamental Objectives and Directive Principles of State Policy ní Nigerian Constitution,
káwọn aráàlú náà dẹ̀ Nigerian Constitution. gbogbo ẹ̀ ló sọ̀rọ̀ ń sọ lọ́lọ́kùn òjọ̀kan ìyẹn nínú àwọn ìròyìn tí ó ta alákọ̀ọ́sílẹ̀ ta ní ká gbéyẹ̀wò lórí ètò Ká Ṣàlàyé. Ní ti abala yẹn, ẹ jẹ́ ká lọ sí ilé agbára. Tá a bá padà dé, Ká Ṣàlàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ má bá a bọ̀.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Wọ́n ní tí oúnjẹ bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bù ṣe. Ìyẹn la fi kí n káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò Ká Ṣàlàyé tó dé sójú ìwòran yín láti Kaftan TV Yorùbá. Adéjọkẹ́ Bákàrẹ̀ lórúkọ tèmi lẹ́ẹ̀kan sí o. Ẹ àyè ń tẹ̀síwájú lórí ètò wa náà nírọ̀kọ̀ òjọ̀ kan. Ẹ wá nǹkan fìdílé, káyìn náà fìdílé nǹkan. Lágbára Ọlọ́run, nǹkan ò ní fìdílé wa.
Àmín.
Ẹ ọ̀rọ̀ jáde, wọ́n ní pé Nigerian food system weak, vulnerable to shock.
Bẹ́ẹ̀ni, ẹni tó jẹ́ mínísítà fún ìpínlẹ̀ lórí ètò ọ̀gbìn, Mustapha Shehuri, ló sọ eléyìí. Ó ní ẹ̀ka oúnjẹ orílẹ̀-èdè Nàìjíríà kò fi bẹ́ẹ̀ lágbára tó bó ṣe yẹ kó lágbára tó. And lórí nǹkan tó sọ yẹn, nǹkan tó fẹ́ túmọ̀ sí ni wípé kò sí ètò ààbò tó péye.
Ètò ààbò tó péye lórí oúnjẹ.
Lórí ẹ̀ka oúnjẹ, àti wípé ọ̀nà tí wọ́n ń gbà process ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ nígbà míì kò ń ṣe ọ̀nà tí ó yẹ kó gbà, tó yẹ kó gbà láti ṣe. Then yàtọ̀ sí yẹn, kò sí ìrànlọ́wọ́ tó péye fún àwọn àgbẹ̀, so kò jẹ́ kí iṣẹ́ àgbẹ̀ gan kó wú àwọn ènìyàn lórí láti ṣe. Tábàárí tí àwọn ọmọléèwé tí wọ́n máa jáde iléèwé nísìn, oníkálukú a fẹ́ ṣiṣẹ́ ìjọba, a fẹ́ máa di táì sọ́rùn.
Iṣẹ́ ìjọba irú èwo náà fẹ́ ṣe?
Ah, a fẹ́ máa ṣe white collar job, ká mọ̀ gbowó.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ministry náà ti fẹ́ ṣiṣẹ́.
A fẹ́ máa gba
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ministry náà ti fẹ́ ṣiṣẹ́.
Wọ́n ti fẹ́ ṣiṣẹ́.
Ministry.
So ó sọ wípé kò fi bẹ́ẹ̀ sí ètò ààbò tó péye lórí iṣẹ́ ètò ọ̀gbìn. Then àkọ́kọ́, kò sí ìrànlọ́wọ́ tó péye fún àwọn àgbẹ̀, kò sí ìrànlọ́wọ́ tó péye fún ẹ̀ka ètò ọ̀gbìn ilẹ̀ Nàìjíríà, èyí tí kò jẹ́ kí ìwúrí wà fún àwọn èèyàn láti sọ wípé àwọn lọ sí inú iṣẹ́ náà. So ẹni tó dẹ̀ jẹ́ mínísítà fún ètò ọ̀gbìn fúnra wọn, Sabo Nanono, ìyẹn náà ti wá sọ wípé òkè ìjọba máa gbé ìgbésẹ̀ tó tọ́, pé ìjọba gan ti ń gbé ìgbésẹ̀ tó tọ́, wọ́n ti ń ní special intervention fún the agricultural sector, so láti rí dájú wípé gbogbo nǹkan tó yẹ kí wọ́n ṣe, òun náà ni wọ́n ṣe. So wọ́n ní àwọn máa rí dájú wípé gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni ó ní access sí quality and safe food. So ètò ààbò tó péye máa wà lórí oúnjẹ wa.
Ọ̀dà náà. Ọlọ́run á fún wọn ṣe.
ẹ̀ka yẹn máa tún
Ẹ jẹ́ ká sọ pé Ọlọ́run á fún wọn ṣe.
Àmín.
Ọ̀rọ̀ yìí jáde nínú Nigeria Summit 2021 ní ìlú Àbújá ní ọjọ́ Ajé. Gbogbo gbàdúrà láti ń gbọ́ lè rí lọ́kùn òjọ̀kan látẹnu wọn. Bọ́n bá ti kúrò mẹ́tẹ́ lómi bá tuntun wọ ọbẹ̀, nǹkan mìíràn tó máa gbọ́. Wọn tá a ṣe ń sọ náà ni pé continuity in governance, Ó yẹ kí ìjọba kó máa tẹ̀síwájú pé policy tó bá gbé kalẹ̀ lẹ́ àkókò yìí, tẹ́lòmíì bá dé, kó tẹ̀síwájú nínú ìlànà tí ìjọba tó kágbá wọlé tó gbé kalẹ̀. Ó yẹ kó náà tẹ̀lé. Gbogbo ìgbà náà la máa ń sọ.
Ìletò tó máa sọ wípé wọ́n sọ̀rọ̀ nípa ètò ọ̀gbìn, àwọn ìletò tó jẹ́ wípé ọ̀nà wọn ò dáa, because kò sí bá ṣe fẹ́ sọ ọ̀rọ̀ ètò ọ̀gbìn lórílẹ̀‐èdè tá ọ̀nà Tó wọbẹ̀ tó já
Èmi tiẹ̀ fẹ́ tí a ní sọ̀rọ̀ nípa títì, ọ̀nà tó wọbẹ̀. ìyẹn kì í ṣe ẹnìkan, àwọn àgbẹ̀ tó ń gbin nǹkan náà, tẹ́ bá tó àkókò, tẹ́ bá lọ sí ọjà ní àwọn àgbà ìgbà míì, pàápàá jùlọ àwọn ọjà nǹkan ọ̀gbìn, ẹ rí i pé tomato ó kàn waste, wọ́n kàn fi ń ṣe tàfàlà, wọ́n kàn ẹ máa wọ̀ dànù, máa dànù. Bákan náà ni mangoes, gbogbo àwọn èso wa lóríṣiríṣi. Ká jẹ́ pé ìjọba ní ètò kan tó ń ṣe pé tó o bá ti gbìn, wọ́n lè rà lọ́wọ́ wọn.
Bẹ́ẹ̀ni, so kó wá níbi tó máa Kó sí
wọn kó sí. Tó bá jẹ́ pé ti ọ̀rọ̀ ẹyin náà ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń bọ́ tó ń wọnú nǹkan ọ̀gbìn yìí, tá bá wò ó náà, wọ́n ń ṣọ́, wọ́n tún ti kúrò, wọn lè ṣe mọ́ nítorí pé wọ́n jẹ gbèsè jáde kúrò ńbẹ̀ ni. Káyọ̀ pé ara ààbò tó yẹ kí ìjọba ṣe fún wọn, òun náà ni pé yàtọ̀ sí pọ́n fún wọn lówó, àmọ́ fún wọn ní seedling láti máa gbin nǹkan. Ó yẹ kán ṣe ètò láti máa ra kínní lọ́wọ́ àwọn àgbẹ̀. Ńgbà kan, ó ní pé ètò kan tá a ṣe lórí tẹlifíṣàn Orísun ńgbà kan, èmi pẹ̀lú makọ mi wákàtí kan tá a sọ̀rọ̀ lórí ètò, a sọ̀rọ̀ kan gbà yẹn pé ọjà àgbẹ̀ Ẹ náà ni akọ wákàtí kan náà tá a bá sọ bẹ́ẹ̀, wọ́n ní pé ọjà àgbẹ̀ ńgbà kan ó fẹsẹ̀ múlẹ̀ dáadáa.
Ọkọ ní wákàtí kan ṣàlàyé fáwọn ará.
Ṣùgbọ́n èmi àwọn tó jẹ́ àgbẹ̀ wà wọn Nàìjíríà, wọ́n lóye wà, ṣùgbọ́n mi ò mọ̀. Ìkan wà lábẹ́òkúta, òun náà nìkan wà lábẹ́òkúta.
Bóyá torí àìsétò ààbò tó Gbópọn.
Wọ́n máa ń pè bẹ́ẹ̀ ní ọjà àgbẹ̀, ọjà àgbẹ̀. Ní kòpẹ́kòpẹ́ tá a lọ sábẹ́òkúta, àgbà ibẹ̀ kọjá nígbà tó ń ṣe ìdìbò tó ń ṣe lẹ́yìn oṣù tó kọjá ní July yẹn, tá a gbàbẹ̀ kọjá, èmi ò gbóòórùn tó ń pè ní nǹkan tó ń pè ní ọjà àgbẹ̀ níbi tó ń pè ní ọjà àgbẹ̀ yìí. Ìyẹn la máa fi lọ sí èyí tó kàn nínú tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí. Bàbá 96 years, ó fẹ́ ìyàwó mẹ́jọ, ó bí ọmọ 50, retired recruit, ó ti fẹ̀yìntì nínú iṣẹ́ ológun. Ẹni tó ti fẹ̀yìntì nínú iṣẹ́ ológun, ẹ wá ń sọ pé àwọn kan wọlé ẹ̀kọ́ Defence Academy láti lọ jí àwọn kan gbé. Bàbá yìí, ó ti fẹ̀yìntì nínú iṣẹ́ ológun, 96 years, ìyàwó mẹ́jọ,
Irú àwọn bàbá yìí náà ni wọ́n sọ.
Ìyàwó mẹ́jọ, ọmọ 50. Iṣẹ́ kò tọ́ tó tini lójú, kò tó yẹ kán fi sí lẹ́yìn pé ó ti jagun fẹ̀, ó ti ṣe jagun fẹ̀yìntì, kò yẹ kán fi sí.
Kò sí bọ́n ṣe ní fèsì tọ́n bá fèsì, ìròyìn yẹn ò ní dùn.
Kò ní dùn. Ẹ̀yin oníròyìn, ẹ kú àkàwé.
Ìròyìn yẹn ò ní dùn because ibi tí àwọn oníròyìn tá máa ń fẹ́ fẹnu sọ nìyẹn. Now, a ṣẹ̀ sọ̀rọ̀ lórí ti ilé ẹ̀kọ́ṣẹ́ iṣẹ́ ológun tá sọ pé àwọn oníṣẹ́ ńlá àbí bandit wọ́n Rápálá wọbẹ̀.
Wọbẹ̀ lọ.
Tẹ̀dẹ̀ sọ lẹ́ẹ̀kan wípé ó ṣeé ṣe kó jẹ́ wípé àwọn kan wà tó jẹ́ gẹ́gẹ́ bí alábọ̀dé.
Alamí.
Now, irú bàbá yìí tó ti láti 1982 ni bàbá náà ti fẹ̀yìntì.
96, bàbá 96 years.
96. Bàbá yẹn dẹ̀ ti retire láti ó ti fẹ̀yìntì láti 1982 nínú iṣẹ́ ológun.
82.
Now, irú àwọn 82
82 yẹn, wọn àti ìbẹ́ lómìnira wà.
Wọn ti bí mi, wọn ti bí mi torí ọmọdé lè mi ní 1982 yẹn, wọn ì bí mi. Now, irú bàbá yẹn, wọ́n ní aya mẹ́jọ, wọ́n ní ọmọ 50.
ìyàwó mẹ́jọ, 50.
Irú wọn ni wọ́n wá bá 3 kilometre, 3 kilogram Egbògi ní ọwọ́ wọn.
Orílẹ̀-èdè ìlú kan nìyẹn. Gram. Egbògi olóró.
Now, irú bàbá yẹn lè sọ wípé àwọn ti ń ṣiṣẹ́ yẹn láti 1982 tí àwọn ti fi ẹ̀yìn tì. Wọ́n ní táwọn fi ń bọ́yàwó, táwọn fi ń bọ́mọ ní.
Ìyàwó mẹ́jọ náà pọ̀.
Ẹ kò wá sí bí òṣèlú rí bẹ́ẹ̀. Bàbá ti fẹ́yàwó kọjá agbára ẹ̀, ọmọ ti pọ̀ jù.
Ó ti pa odidi ìlú ni.
Ọmọ ọmọ pọ̀.
Ah, ah.
Odidi orílẹ̀-èdè kan ní Ló ti wà ní kẹta.
Ọmọ ọmọ ọmọ, ó ti wà ní kẹta.
Now, irú bàbá yẹn nísìnyí wàá mọ̀ because ìjìyà tó bẹ́ẹ̀, mo wá wò pé irú ìjìyà wọn fẹ́ fi jẹ.
Tán bá wọn ẹ̀wọ̀n fún bàbá yẹn, tán bá wọn ẹ̀wọ̀n fún.
Bàbá tó ti gbó tán, bàbá yẹn ti gbó tán, Ibi tán máa ṣe hẹ̀m sí yẹn, but bàbá yẹn ti gbó tán, ọdún 4 péré ló kù kí bàbá fi pé ọmọ 100 ọdún.
100.
Irú bàbá yẹn nísìn, àkọ́kọ́, irú iṣẹ́ wo ni wọ́n fi lé àwọn ọmọ wọn lọ́wọ́? Tó ní mọ̀ pé kò ní jẹ́ àwọn nìkan lọ́wọ́ máa ṣe.
Bàbá bàbá.
Ah, bàbá bàbá, wọ́n á ti fi lọ́mọ lọ́wọ́, wọ́n á ti fi lọ́mọ.
Ọmọ ọmọ.
A dẹ̀ ń sọ wípé iṣẹ́ ẹbí ó ń gbópọn sí i ní orílẹ̀-èdè Nàìjíríà.
Lórílẹ̀-èdè.
Ó ti pẹ́ ta ti máa ń sọ wípé wọ́n ní ilé la ti ń kẹ̀ṣọ́ ròde. Kò sí ní tá bá sọ wípé a fẹ́ tún orílẹ̀-èdè yìí ṣe, a fẹ́ kí ẹsẹ̀ ètò ààbò kó múlẹ̀, láti inú ilé orí kọ̀ọ̀kan wa láti máa bẹ̀rẹ̀. Báwo la ṣe ń tọ́ ọmọ wa? Irú ìwà àti ìṣe wo làwa fúnra wa ń wù nínú ilé?
Tàdé mọ̀ pé a ní ọmọ àti ọmọ ọmọ tó ń wò wá náà, irú àwọn ìwà àtìṣe yìí, òun làwọn ọmọ yìí náà máa dé bá tí wọ́n máa máa wò. Nígbà tí irú bàbá 96 yìí, wọ́n lè sọ pé àwọn ti ń ṣe láti 1982 làwọn Tí bàbá yìí ká ní pé ọwọ́ tẹ̀ wọ́n, tí bàbá ṣe bẹ́ẹ̀ tó dàgbàdàgbà tó rí ilé ogbó, ó ṣọ́ọ̀jù pé àwọn ọmọ náà máa gbé irú
ti wà nínú iṣẹ́ burúkú yìí. Táìmù tí wọ́n ti ń ṣe, ọmọ ti ń ṣe.
Now, ìgbà wo wá ni a fẹ́ jẹ́ kí
À ń jẹ́ èkuru kó tán, à ń jẹ́ èkuru kó tán.
Tán láwo, ìgbà wo nìyẹn fẹ́ ṣẹlẹ̀? À ń gbé egbògi olóró, Buba Marwa ojoojúmọ́ ló ń gbé sàdánkátà fún àwọn operative NDLEA pé à
Wọ́n gbìyànjú, ẹ̀ ń fakọyọ, ẹ̀ ń fakọyọ.
Ìjọ wo gbogbo ní iṣẹ́ wọn yẹn ló tó fẹ́ hàn gbangba?
ló fẹ́ hàn.
Ìjọ wo la fẹ́ fi òpin sí tá a bá sì ń rírú àwọn bàbá yìí? Ìjọ wo ni iṣẹ́ àwọn bandits ló fẹ́ dópin tí irú àwọn kan báyìí bá ṣẹlẹ̀? Because láti ara ẹni tó ń gbé egbògi olóró, wọ́n lè fi iṣẹ́ olè lọ.
Ah, ah, dandan ni.
á lọ Wọ́n lè fi iṣẹ́ pé à ń jí èèyàn gbé, à ń gbé lọ, child trafficking, wọ́n lè fi lọ́ máa gbé.
Gbogbo ẹ̀ ni.
So irú nǹkan báyìí, àwa òbí, ó dọwọ́ wa, torí iṣẹ́ tí a bá ń ṣe, tá a dẹ̀ ń fi lé ọmọ àtọmọ ọmọ lọ́wọ́, ká máa ronú wípé ṣe iṣẹ́ tó máa dára fún orílẹ̀-èdè yìí lọ́jọ́ iwájú.
Ó dá mi Ó rán mi létí wọn ní pé ilé tí a bá fi tọ́mọ, èrè ló máa wò.
So irú bàbá yìí- Bẹ́ẹ̀ irú ìjìyàwó lẹ̀ irú ìpọ́n máa fún bàbá 90 bàbá yìí ti ta, ó ti rà tán.
A ti sọ́nà bàbá ninety six bàbá 96, ẹ wọ́n lè lọ fi sí àlè sọ tó bá ṣàṣèdájọ́ ẹ̀ lọ́nà tó tọ́ àti tí ó yẹ.
Ológun dẹ̀ tún ni o.
Gẹ́gẹ́ ọkàn wa Rìtáyà ni, ológun fẹ̀yìntì ni.
Ológun fẹ̀yìntì.
Ẹ ní gbogbo tá a bá ṣe láyé yìí, bí orin kan tó sọ pé ní ṣàṣà ìdá ló lè ṣàmì àdúrà. Irú àdúrà wo ni? Máa ṣòwò, máa jèrè, máa jèrè ohun tí mo bá fọwọ́ mi ṣe. Ẹ má jà wá sí orin kí wọ́n má bàa sùn wá fún copyright. Ẹ jẹ́ ká lè lágbára tá a bá padà dé. Ká Ṣàlàyé kí n tẹ̀síwájú tá a fẹ́ pẹ̀ kẹ́lù. Ẹ wo àlejò mi ni ó ti wà ní agbára ní sẹpẹ́sẹpẹ́ báyìí, wọ́n tá a máa sọ̀rọ̀ lé lórí àyàyà à ń bọ̀ nà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ọ̀rọ̀ ti wá dójú ẹ̀ báyìí o. Gbogbo olúkálukú ló ti ń sọ tiẹ̀ pé báwo la ṣe fẹ́ ṣe é nígbà tí àwọn Boko Haram tó sọ tí wọ́n dáríjì, tó ní pé wọ́n ní ẹjọ́ kankan láti jẹ́. Ǹjẹ́ ẹ̀yin aráàlú, ojú wo lẹ fi wò ó? Kí lèrò tí lórí ọ̀rọ̀ tó ń jáde báyìí? Àwọn tó ti jí ọmọ gbé, àwọn tó ti dáná sunlé, tó ti dáná sun ọjà, wọ́n jọba gbé, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n fẹ̀mí wọn ṣòfò. Ní báyìí wọ́n láwọn ronú pé wàdà. Bíbélì náà kú sọ, ó ní pé tí ẹlẹ́jọ́ bá ti mẹjọ́ ẹlẹ́ṣẹ̀ tó bá ronú pé wàdà, ìpè kàdáríjì máa lọ lálàáfíà. Yorùbá náà ní pé tẹ́lẹ́jọ́ bá ti mẹjọ́ ẹlẹ́bi, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Wọn lọ fẹ́ pẹ̀kẹ́lù lónìí pé ǹjẹ́ àwọn adúnkokò mọ́ni tó ń dúnkokò máràlú tí ìjọba ní pé wọ́n ti káwọ́rọ̀ báyìí páwọn ò ṣe mọ́, ǹjẹ́ wọ́n lẹ́tọ̀ọ́ pé ká fi wọ́n lẹ̀, wọn lẹ́jọ́ kankan láti jẹ́? Àlejò mi wà ní agbára pẹ̀lú mi, Ọ̀túnba Adédèrè Adéoyè. Ẹ bá mi kí ara lé.
Ẹ jẹ́ kọ́ kí ẹ̀yìn àtọkùn náà, ẹ kú iṣẹ́ takuntakun, àjíǹde ara yóò mọ̀ jẹ́. Mo kí gbogbo ẹ̀yin tó ojú tó wò wá nulẹ̀ o. Lágbára Ọlọ́run ọba, ìtún lóní ká máa tún wá ṣe, ìfà lóní ká máa fà á mọ́ra. Ire tiwa lọ́jọ́ tòní. Ẹ kú ojúmọ́. Adédèrè Adéoyè ló kọ́ tèmi.
Ẹ ṣé púpọ̀, ẹ kú ohùn.
Ẹ ṣeun.
Ẹ jẹ́ ká gba bí wọlé. Ìjọba àpapọ̀ ó ní àwọn tí wọ́n ń dúnkokò, àwọn Boko Haram, ẹ jẹ́ ká kó pè wọ́n bẹ́ẹ̀, àwọn Boko Haram, pé tán ti wá kó irinṣẹ́ lẹ̀ páwọn ò jà mọ́, wípé wọn lẹ́jọ́ kankan láti jẹ́. Ǹjẹ́ òtítọ́ lélẹ̀?
Ṣe rí ibi tá a dé dúró lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀rín kéèké lọ́rọ̀ wa. Àánú orílẹ̀-èdè rẹ̀ ṣe mí lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n Ọlọ́run ti ń ṣe ẹ̀mí lọ́tọ̀ọ̀tọ̀ náà ní díẹ̀díẹ̀, bàbá ní tanra wa. Ṣùgbọ́n tó ṣe kókó, tó ṣe pàtàkì, ẹ mú ẹsẹ̀ Bíbélì kan wálẹ̀ kan, ṣùgbọ́n ẹ jẹ́ múlẹ̀ wọn lọ́lọ́run ò fẹ́ kó ẹlẹ́ṣẹ̀ àfi kó ronú pìwàdà. Bẹ́ẹ̀ ni èèyàn máa foró pìwàdà náà wájú adájọ́, adájọ́ ó dín ìjìyà rẹ̀ kù, yẹ pé yóò ní onídìyà tí yóò sọ àpè kan ní plea bargain nínú inú òfin, nínú law, pé ẹ jọ̀ọ́, mo mọ̀ pé mo ṣe báyìí, ẹ foríjì mí.
Guilty or not guilty, I'm guilty.
Bẹ́ẹ̀ ni Ó wá ní ẹ̀ṣẹ̀ ní oríṣiríṣi.
Ẹ má bínú, ń lọ spiritual díẹ̀. Nínú Kùránì, ó ní àdẹ̀rẹ̀sínà yẹ̀jìtẹ́ ní bùkà báyìí ismu wal fawaisha illa lamama. There are series, àwọn kan wà tó tóbi tó jẹ́ pé ìdáríjì ẹ̀ gan, bó bá tọrọ àforíjì nígbà bá dọ́dọ̀ Ọlọ́run, abẹ́ni tó pa ìyẹn ẹgbẹ́ rẹ̀ kílẹ̀ tí ní yóò wí. Bó bá san kàfàrà tán gan, tó san díyà, tó ṣe gbogbo ẹ̀, kò dájú pé àforíjì nǹkan tí ìdájú ó dìgbò bá tó bọ́lọ́run pàdé gangan ń pè dà mo ti foríjì ọ́, torí bó bá foríjì ẹ̀mí tó pa ń kọ́. Ṣùgbọ́n ibi tá a dé dúró lórílẹ̀‐èdè Nàìjíríà, Bíbélì inú John 3:16, nítorí pé Ọlọ́run fẹ́ràn ọmọ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni, ó pé ẹnikẹ́ni tó bá gbà á gbọ́. Ó dà pé torí pé kí lọ́lọ́run fẹ́ràn ọmọ aráyé ló fún aláàrẹ Muhammadu Buhari, torí ibi tá ọ̀rọ̀ dé dúró lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ti latan bọ́gí, ọ̀rọ̀ ti dàrú. Ẹ mọ̀jà àkó àìtẹ́ ẹ̀túfọ́ ajá. Nígbà tá ààrẹ bá wà lórílẹ̀‐èdè tí ò sí bá a lè ṣe àtòlú, ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ. Àrókò ti bàjẹ́ láti ibìkan wá, kí n má dàkọ̀ lù ú. Àwọn tí wọ́n fẹ́ fi wé ni pé nígbà tí àwọn Niger Delta militant tí wọ́n bẹ̀rẹ̀ sí ní jí àwọn tí wọ́n ṣẹ́ lórí àwọn oil rig gbé, ń pé wọ́n fún wọn ní amnesty, wọ́n dẹ̀ rehabilitate wọn. Ṣùgbọ́n mo sọ lẹ́ẹ̀kan, mo ní kàbáyé lè Ismail wà, ẹ̀ṣẹ̀ lóríṣiríṣi.
Ẹ̀ṣẹ̀ táwọn ń ṣẹ̀.
Ohun tí wọ́n ṣe ń gbà yàrá kọ̀kọ́, ìjàfẹ́tọ̀ ọmọnìyàn wọn ni nígbà tí àwọn epo tó ń ba àwọn ojú omi wọn jẹ́ àti àwọn nǹkan tí wọ́n mọ̀ fún wọn, ẹ̀mú yẹn lé ní.
Tó ń béèrè
Lóòótọ́ wọ́n hùwà bàjẹ́, ẹ má gbàgbé, ṣùgbọ́n kí gangan ni táwọn ṣe? Ẹ fẹ́ fi wé àwọn tó ti dá ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn légbodò. Àwọn Àtọmọdé àtàgbà, tó lé àtàlejò, àti tó jẹ́ kílókò, àti tí wọ́n mọ̀ rí, àtẹ̀tọ́mọ̀, àti èèyàn látòkè òkun.
Àtọmọdé àtàgbà.
Wọ́n gbéyàn ńlẹ̀, wọ́n gbéyàn lókè òkun. Ilé orílẹ̀-èdè Amẹ́ríkà ní láti wá mú ọmọ orílẹ̀-èdè wọn tí wọ́n fi àyè tán jí gbé ń bì ní. Ẹjọ́ ẹ wá lẹ fẹ́ kó àwọn yẹn, ẹ fẹ́ kó wọn sínú àwùjọ wa. Ṣùgbọ́n ẹ má jẹ́ ó yà yín lẹ́nu o, torí pé orílẹ̀-èdè Afghanistan, ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀ láìpẹ́ yìí, á lọ kẹ́kọ̀ọ́ ńbẹ̀ ni. Àwọn Taliban ńgbà tí Amẹ́ríkà lé wọn tí wọ́n kúrò níjọba nígbà náà lọ́hùn, ẹ má gbàgbé pé wọ́n lọ ń dọ́gbọ́n darapọ̀ mọ́ iléeṣẹ́ ológun ni. Nísìn, ẹ lè believe pé mélòó làwọn Taliban wọ́n overrun government orílẹ̀-èdè Afghanistan, torí pé wọ́n ti ráyè penetrate iléeṣẹ́ ológun wọn, wọ́n sì ti mọ̀, wọ́n ti dọ̀gá, wọ́n ti di gbogbo ẹ̀. So kí là ń sọ ńgbà táwọn ilé lórí láyà tí wọ́n lè lọ sí Nigerian Defence Academy láti lọ dáná sun wọn, láti lọ dáná bọ̀yá wọn, tí ó sì sẹ́ni kankan tó rí wọn mú. Wọ́n pa àwọn ọmọ ogun, wọ́n tún gbé méjọ̀ jà sá lọ. Ẹjọ́, torí Ọlọ́run, atẹ́gùn tó wọlé tó rí aṣọ lórí ìkọ́, ẹni tó wọ tiẹ̀ sọ́rùn sí òní fura. Ibi tọ́rọ̀ dé dúró lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ohun tí wọ́n ń sọ fún ayẹ kó yé wa wípé bí n ti ṣe nǹkan mi kò yí padà o, àmọ́ ọ̀rọ̀jọ́ látòní dọ̀là ni. Bẹ́ẹ̀ ni òun kálukú ẹ̀ ń bá lákàbá ó mú, ẹ̀ ń bá ní túndé ó mú, ẹ̀wọ̀n sàpọ̀nà kó mú kó
Ẹni sùúrù, ẹni sùúrù.
Wọ́n ti ní àmọ́ dáàbò bora wa.
Ẹni sùúrù. Wọ́n ti sọ́nà pé gómìnà kan ní Òkè Ọ̀yà náà ti ní kó ní kálukú ipe kó wá bó ṣe máa dáàbò bo ara ẹ̀.
Bí ó dé dúró nù.
Níbi tá a dé dúró, ẹ jẹ́ ká a ní pé àkíntorí àgbéjàre kí tó tán lẹ́nu. A ní pé wí tèmi dèmí ò sí níbi kankan, dúró kó sọ tiẹ̀ kó tó lọ ni. Òun fẹ́ fi béèrè béèrè yìí pẹ̀lú àlàkalẹ̀ tẹ́ làkalẹ̀ yìí wípé ìjìyà gbọ́dọ̀ wà fún wọn.
Ó gbọ́dọ̀ wà.
Ó gbọ́dọ̀ wà fún wọn. Ní irú ẹ̀ka èwo ni? Torí àwọn ṣé gbogbo Boko Haram tó wá yìí sìn, gẹ́gẹ́ bí n ta rí kan tẹ́lẹ̀mí sọ ni pé wọ́n brainwash àwọn ni. Ó lè jẹ́ pé tòótọ́
Ṣé kí n ṣe n sọ tọrọ fún yín? Ọ̀pọ̀ nínú wọn, wọ́n brainwash wọn ni, ṣùgbọ́n kò sí pé àìmọ̀ sínú, there is no ignorance in law. Ẹ jẹ́ n sọ fún yín, ṣé wàá rí tá à ń pè ní rehabilitation or ó pé repentance, kò di dandan pé kó jẹ́ pé ìjìyà tó gbópọn ńlá lẹ́ẹ̀fi jẹ wọ́n. Ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ nínú guerrilla warfare, tí ogun bá ṣẹlẹ̀, ẹni tí ó kú ó kú, ẹni tí ó kú ó kú, èyí ó defend ara ẹ̀. Ó ti kódà nínú ẹ̀sìn gan, tógun bá ṣẹlẹ̀, téèyàn bá gbẹ̀mí èèyàn gbà, kì í ṣe ẹ̀ṣẹ̀, torí pé ó ti di wàhálà, ó ti di pẹ́ẹ́tùká, ó ti di pàyàbàyàbà. Ṣùgbọ́n lẹ́yìn ogun, àwọn nǹkan kan wà, ìtọ̀sẹ̀ ló lọ̀wọ́ yọ eégún ní gbowó òde ibì kan. Àwọn ìlànà kan wà. Ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ. Wọ́n sọ àwọn ọgbà ẹ̀wọ̀n wa, wọ́n change ẹ̀ kúrò ní Nigerian Prison Service. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀, wọ́n change ẹ̀ sí correctional center. Ẹ jẹ́ lọ correct wọn bẹ̀. Let them go to the prison and serve jail time. It's very important. Let them know ń pè táwọn ṣe kò dáa. It is not done anywhere. Ṣùgbọ́n ńgbà tí ẹ bá ti ẹgbẹ́ ọmọ adìẹ sábẹ́, ẹgbà parò sábẹ́, ẹ̀ ń gbin kà, òun náà ni ó padà sá ọkà oúnjẹ. Ẹ jẹ́ kí wọ́n jẹ ìyà tó gbópọn tí ohun tí wọ́n ń ṣe. Àwọn tí wọ́n ń lé kiri, àwọn tán mú, tán lé wọn dé Kútọ́nù, tán lé wọn dé Egypt, tán lé wọn dé Ethiopia, ẹ jọ̀ọ́, ṣé wọ́n pààyàn jẹ ni? Ṣèbẹ́nu pé wọ́n ń béèrè fún pé ń táwa rò ní personal opinion.
Pé nǹkan tẹ̀ ń ṣe yìí
Gbogbo èèyàn ló sì wà entitled sí. Mo lè sọ ohun tí ó wá látọkàn mi.
Ohun tí ò bá dáa ńlá lè sọ, ohun tó sì dáa náà sọ. Ṣùgbọ́n àwọn kan wá náwọn gbébọn, wọ́n ń pa àwọn èèyàn, wọ́n jọ ìyá ọba Ìfọ́n bí baba ṣe lọ́mọ nù àrí baba mọ́dò ní àbí ẹni tó ti kú lè dìde ni, odidi aládé aláṣẹ lórí ìlú. Ẹ má gbàgbé ọ̀rẹ́kùnrin ọmọ ìkan náà àwọn aṣáájú fún ẹgbẹ́ Afẹ́nifẹ́re nígbà náà lọ, wọ́n ṣe pa arábìnrin ìgbé nìyẹn. Ẹ má gbàgbé àwọn kódà ní ìpínlẹ̀ ààrẹ Muhammadu Buhari ní ìpínlẹ̀ Katsina, wọ́n jí ọba gbé. Ẹjọ́, ibo la fẹ́ bá yàrá já tó bá jẹ́ pé a ní pé ó dáa o, kí wọ́n mọ tọrọ dáríjì? Ẹ wàá mọ tó fọ́ níjù kí wọ́n ṣe bẹ́ẹ̀ kán integrate wọn sínú ológun, kan correct wọn. Ohun tí ó túmọ̀ sí ni pé àwọn èèyàn kan wò ní pé ẹ ṣáà ti jàgídíjàgan, tẹ́ ẹ bá ti repent, wọn ó fún yín l'amnesty, kódà ẹ tún gbaṣẹ́ tẹ́ ẹ mọ̀ fi jẹun. Wọn náà tún fẹ́ kó wọn wọnú ológun, kò sí wàhálà, kán múra sí i. Gbẹ̀yìn bá ti mọ̀ jájà àwọn ọmọ wa, tẹ́ bá mọ iye tí wọ́n ń tò sí àwọn barracks tí wọ́n ń ṣe recruitment, wọ́n fẹ́ wọ Nigeria Army, wọ́n gbà wọ́n síṣẹ́.
Àwọn ilé ìnáwó fẹ́ gbà síṣẹ́.
Àwọn ilé ilẹ̀ wa fẹ́ fún níṣẹ́ wípé ẹ fẹ́ rehabilitate, take them to the correctional center, ẹ correct wọn for some years, ẹ jẹ́ ká mọ àwọn tí ń lọ ìjìyà ó wà fún gbogbo ẹ̀ṣẹ̀ téèyàn bá ṣe.
Ọ̀túnba, ẹni sùúrù. Correctional center tẹni kan kó wọn lọ yìí, tẹ́ bá gbàgbé, gbogbo ara ilé ẹ̀yìn náà máa mọ̀ pé àwọn tó wà nínú ọgbà ẹ̀wọ̀n yìí, àwọn náà ṣẹ̀ ni. Nígbà tẹ́ bá kó àwọn ọ̀dájú èèyàn lọ darapọ̀ mọ́ wọn, ṣé ẹ rò pé a tún finá sí abẹ́ òrùlé sùn ni àbí kí wọ́n kọ́ bòmíì fún wọn?
Irú ìró ní ìborùn. Irú ìró ní ìborùn bí gbogbo wọn ṣe jọ fẹ̀rẹ̀ ẹ mọ̀jẹ̀ akanra wa, àti ẹni tó lọ pààyàn, àti ẹni tó dáná sunlé, àti ẹni tó bẹ́ ń correctional center, wọ́n correct gbogbo wọn lọ́wọ́ ni.
Àtẹni tó jí ọmọ gbé tó lọ fún lóyún tipátipá.
Ẹ má gbàgbé pé correctional center tá à ń sọ yìí, kì í ṣe pé bóyá wọ́n kàn wà ń bẹ̀ pé kán máa ṣẹ̀wọ̀n nìkan. Ẹlòmíín kọ́ṣẹ́ furniture, ẹlòmíín kọ́ṣẹ́ hairdresser, ẹlòmíín gbá bọ́ọ̀lù, ẹlòmíín ṣe tó jẹ́ pé tó bá kúrò ń bẹ̀ tán, ìgbé ayé ọ̀tun ni wọ́n máa gbé. Alákọ̀ọ́kọ́ tó wà fún ni pé wọ́n mú pamọ́ kó mọ̀ mọ̀ rí àwọn egbòogi olóró tó mú ń ta, tó jẹ́ kó rí rẹ̀ ó mọ̀ táàsì tí fi lọ ṣe wà bàjẹ́, kò ní rí mu mọ́, ẹsẹ̀ yún lé ní. Ẹlẹ́ẹ̀kejì, àwọn ẹ̀kọ́ tí ò ní nípa iṣẹ́ ọwọ́ àbí ìmọ̀ àyà àgbàṣe yóò ní níbẹ̀ pé ó dáa, fọ́níṣọ̀ ni mo jáde nísìn, irú rẹ̀ ò ní òkú fẹ́ padà bẹ́ẹ̀ mọ́. Ẹlẹ́ẹ̀kẹta ni pé kò rójú rẹ́bí, kò rójú rárá, kò ní jáde kó ń fẹ́ lọ bì kan. Ìyẹn ó mọ̀ jẹ́ ẹ̀kọ́ fúnrú ẹni bẹ́ẹ̀ tó bá padà jáde láti correctional center yìí. Irú èèyàn bẹ́ẹ̀ ó wò pé àwùjọ yàtọ̀ sí ohun tí mò ń rí tẹ́lẹ̀ o, ẹ ṣe yún lé ní. Ẹlẹ́ẹ̀kejì tó máa fi ṣe bíi tèmi ni, ṣé ẹ rí inú àwọn oko tí wọ́n fẹ́ káwọn èèyàn ó dáhùn, tí wọ́n ń bà á jẹun, tó bá ti kó wọn correctional center, kán lọ fún wọn lakers gbogbo Sambisa Forest, kán ní kán máa fi gbin àgbàdo jéró, kán máa fi gbin ẹ̀gẹ́, kán gbin kòkó, kán gbòbì, kán dáko fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà ká jẹ. Ìyẹn ni ìjìyà ẹ̀ṣẹ̀ pẹ́ ń ba orílẹ̀‐èdè jẹ́. Ẹ wá wá nísìn, ẹ wà nú àwọn tí ó tún ṣe. Wọ́n mọ̀ pé èèyàn máa tún nǹkan ṣe ni, èèyàn ìbà jẹ́.
Èèyàn kì í jẹ́.
Eléyìí ni ohun tí ìjọba lè ṣe láti rí dájú pé wọn kàn lọ kẹlòmíì wá rí i pé ó dáa, tèmi náà bá ṣe, mo lè mú jẹ.
Ẹ bọ̀, ẹ wá gbọ́, ẹ jẹ́ ká kọ́ sọ báyìí kí n tó béèrè béèrè tó tẹ̀lé. Ẹ àwọn Boko Haram tá à ń sọ yìí, èèyàn ni wọ́n pa. A dẹ̀ mọ̀ pé ẹni tó bá pààyàn, ó ní ìjìyà tó tọ́ lábẹ́ òfin. Ṣùgbọ́n ní amnesty sì náà ní wọ́n fẹ́ fún wọn, wọ́n ní pé gẹ́gẹ́ bí àkọsílẹ̀, prisoner of war ni wọ́n. Àwíjàre tí wọ́n sọ lélẹ̀.
Prisoner of war? War èwo?
War Boko Haram tó fi lọ kógun jà.
Kẹ́rin tí ò ti yà mí lẹ́nu ni pé gómìnà Zulum gan fúnra wọn sọ pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọn kì í ṣe criminal. Ẹ ti understand ohun tí ó yẹ ká rí nínú gbogbo àwọn narratives yìí. Mínísítà fún ọ̀rọ̀ ìkànsíra ẹni náà, àwọn náà sọ tiwọn. Ohun tó yẹ ká rí ń bẹ̀ ni pé ó dàbí pé àwọn ìjọba wa náà ní àwọn ọ̀nà tí wọ́n ń gbà á ṣe àwọn nǹkan tí wọ́n tó yàtọ̀ sí báwa aráàlú ṣe ń rí.
Àti bí ìlànà òfin, bí òfin ṣe là sílẹ̀.
àti bí òfin ṣe là sílẹ̀. Kò sì sí tí ó burú ń bẹ̀, torí pé àgbọ́yé làwọn aráàlú ó mọ̀ gbọ́. Àwọn ni ẹ ti rí handwriting on the wall, àti rí bí bọ́n ṣe ń kọ́ Lára ògiri bẹ́ẹ̀ náà ni bọ́n ṣe ń kọ́ àwọn àwo òparẹ́ ẹjọ́ dúró síbẹ̀.
Bọ́wọ́ ṣe lọ ní ara ògiri.
Word of the marble ni, torí pé tí tán lé ọdún eégún ọmọ alágbà òràkà àjẹkọ bó ti wò ó pẹ́tọ́. Ẹgbẹ́ òṣèlú PDP, 16 years náà fi ṣèjọba lórílẹ̀‐èdè yìí. Agbádùn wọn, àgbádùn wọn, ìjọ kan wọn pàpà kó ń bẹ̀ náà ni. APC náà, bílẹ̀ ayé ṣe wà nú, bí wọn ò kó ń bẹ̀, ikú ńkọ́, àlìmúntùrìgà ńkọ́ wá yóò padà mú gbogbo wa lọ ní. Ṣùgbọ́n tó ṣe kókó, tó ṣe pàtàkì rèé, ìtọ̀sẹ̀ ló lọ̀yọ́. Mo ti sọ lẹ́ẹ̀kan, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ rehabilitate, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ fún èèyàn ní amnesty láìsí ìjìyà tó ṣe. Sí ní wọ́ọ̀ tí ẹ sọ dání bá wọn jagun. Ẹni tó wọlé tó lọ dáná sun àwọn kan, ẹni tó wọlé ìwé tó lọ jí ọmọ kó, ẹjọ́ báwo ni ta ní bá àwọn yẹn jagun? Àwọn ni wọ́n declare ogun sórílẹ̀-èdè Nàìjíríà.
A sì tí ì rí i pé ogun ni wọ́n ń bá wa jà ọ̀ǹtí tá a bá tó rí báyẹn.
Ẹ bá mi dá ẹ bá mi dá tọ́mì díẹ̀ náà.
Ìgbà yẹn látò látò wá solution.
Ẹ̀yin ará lé, ó dà lójú pé ẹ̀ ń gbádùn bá a ṣe ń là lẹ́sẹẹsẹ lórí ètò Ká Sálàyé lónìí. Ohun tá à ń pẹ̀kẹ́ lù ó ni pé wọ́n láwọn Boko Haram tí wọ́n wá dáwọ́ ogun dúró páwọn ò jagun mọ́, wọ́n ní wọn ní ìjẹ́jọ́ kan tí ìjọba fẹ́ dá wọn. Ṣé báyìí náà lẹ́yìn jùgbọ́ tẹ̀yìn ẹ̀yin ará lè fi wò náà lélẹ̀? Ẹ máa kàn sí wa ní Kaftan TV ní àwọn nọ́mbà tí a fi ń ṣe tá à ń ṣe àfihàn ẹ̀ fún yín. Ẹ kàn sí wa, èròǹgbà yín lórí tá à ń sọ yìí, ẹ tẹ̀ jíṣẹ́ síbẹ̀, ẹ tẹ̀ ránṣẹ́ síbẹ̀. Ẹ lè kàn sí wa lórí Kaftan TV lórí YouTube. Gbogbo nǹkan tí à ń ṣe pátápátá, àtúntẹ̀ ó wà ń bẹ̀. Kaftan TV Yorùbá ó wà lórí Facebook. Ẹ fẹ́ràn wa, àwọn náà máa fẹ́ràn yín, nítorí pé torí títí yín òun la ṣe wà ní agodo ń bí. Ẹ darapọ̀ mẹ́mi náà, Adéjọkẹ́ ẹ Bákàrẹ̀ Adéjọkẹ́ Julian lórí Instagram. Èròǹgbà yín, ẹ fi ṣọwọ́ síbẹ̀. Wọ́n ìjẹ́ pé orí Facebook náà fẹ́ bá mi pàdé, Bákàrẹ̀ Julian Adéjọkẹ́, ẹ tẹ̀ síbẹ̀ ìbéèrè yín tàbí ohun tẹ́ fẹ́ sọ, àfihàn lórí ètò Ká Sálàyé. Ó sì ń tẹ̀síwájú. Bàbá bá tẹ̀síwájú bí tẹ́ bọ́rọ̀ dé.
Ẹ ṣeun, kò ní bàjẹ́ fún yín.
Àwọn tó ń jẹ́ ọmọ gbé, tó ń wọlé ìwé, tó ń kọ́ ọmọ ọ̀nà declare ogun lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣé wáyé káà náà declare ogun lé wọn lórí báyìí?
N kò sí kí ló kọ rẹ̀ bù fún mi bù fún ọ̀hún là kéréké lódò ìgbà tá a bá sì fi wíńkà ń là á fi san. Èèyàn ò lè gbé ẹ̀bà fún yín kẹ́ ẹ gbógun jà á, èèyàn ò sì lè gbéjà wá bá yín kẹ́ ẹ mọ́ kúnlẹ̀ mọ́ bẹ́ẹ̀. Ohun tó orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe ni pé ká rí dájú pé àwọn tí à ń wí yìí, wọ́n ti da ojú ogun kọ wá. Nígbà tí ẹ má gbàgbé pé àwọn super camp wa náà kọ́ ń ṣèkọlù sí o ní ìpínlẹ̀ Borno, wọ́n á lọ sí àwọn army barracks, wọ́n ó lé gbogbo wọn, ibi ibùba àwọn ológun, wọ́n ó lé gbogbo wọn, ó pa àwọn jagunjagun wa, wọ́n pa àwọn 70 something ní àìpẹ́ yìí náà. Kí la rí ṣe sí? Wọ́n pa àwọn méjì báyìí ní Nigerian Defence Academy, Nigerian Defence Wọ́n tún kó àwọn kan lọ.
Wọ́n tún kó àwọn kan lọ.
Ńgbà tí wọ́n mọ̀ sọ, wọ́n ní àwọn kan tó yẹ kán wà lẹ́nu iṣẹ́, wọ́n nap, wọ́n ń take nap, wọ́n ń sùn, wọ́n ń rẹjú lọ́wọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà ní bárẹ́kè àwọn ológun. Mo fi ní pé Àwọn ológun náà ní kọ́ ológun ṣe.
Tó ń kọ́ iṣẹ́ ogun.
Bẹ́ẹ̀ ni, bí ò bá sólógun, ẹ gbọ́ àwọn tó náà pa ni flight lieutenant wà nù wọn àti ẹnìkan tó jẹ́ ọ̀gá náà tó jẹ́ pé kì í ṣe àwọn recruit rárá. Tírú àwọn ìbáwá wà ń bẹ̀ téèyàn lè gbójú gbóyà kó sì lọ bẹ̀ pé kéèyàn tó sọ mọ́ encourage láti lọ police station gan wípé òun fẹ́ lọ ṣe ìwà bàjẹ́, ká tó béèrè Nigerian Defence Academy ṣé
Sẹ́yìn ò rí yẹn, ẹ̀yin ò rí yẹn bíi pé bí kulí ò pa ni, tòde ò lè pa ni.
Kí lẹ̀ ń sọ tẹ́lẹ̀ ní mo ti sọ̀rọ̀ Taliban fún yín, bí wọ́n ṣe infiltrate Afghanistan military for years tí America fi ní ìgbélé ọkọ rẹ̀ yẹ̀bí integration náà ni. Ńgbà America gbá wọn tán, lé wọn lọ tán, America ò lè ní ẹlọmọ pa wọn. Ìjọba ló yẹ kó pàṣẹ òfin pé wá o, àwọn fìríǹdì ọ̀kẹ́ alọ́kọ́ló ń kígbe tí wọ́n jí wa lẹ́rù, tí wọ́n jí wa lówó mọ́, tó jẹ́ pẹ̀mí ni wọ́n ń jí wa yìí, ẹjẹ́ tètè wá ojútùú sí wọn. Wọn ṣèyẹn ń gbọ̀n lórí àléfà, wọ́n gbé àparò sábẹ́, wọ́n ń gbé kà ń gbòòyà. Àwọn Taliban yẹn jáde nísìn, wọ́n lé ààrẹ kó omi àbí wọ́n lé orílẹ̀-èdè Dubai àbí nǹkan ní bàbá sálọ nísìn. Bó bá ṣe ibi táwa náà rò pa fẹ́ mọ́ ró lọ́nu ká mọ́ ró o, ṣùgbọ́n bá lọ bá lọ, ó di dandan ká bọ̀ ó bọ̀, ká tètè kékeré láti pé kan rókò. Ó ti kún kékeré báyìí gan o, ó ti ń ga bọ̀, ṣùgbọ́n tó bá ti dàgbà tán, ẹbọ ni ó máa gbà, bí orin Olúbùkọ́lá Ọlọ́mọ́là bàbá àkọlọ́ ń foríjì. Tó bá ti dàgbà tán, ẹbọ òun ni ó máa gbà. Kékeré báyìí ká tètè máa pé kan rókò. Èmi o, bàbá ní sọ tí ò ní di wàhálà, bàbá ní sọ tí ò ní di kílókè, ẹ má pè mí sí ìyí tá a sọ tí ó jó òótọ́, ẹjẹ́ ń fa wàhálà lórí rẹ̀, torí pé òótọ́ náà ni ó pàpà borí ni. Ohun tí wọ́n ní láti ṣe, àwọn ọ̀daràn, mo sọ mi tẹ̀sọ́ o, àwọn ọ̀daràn tí wọ́n láwọn ti tọrọ àforíjì, ọ̀daràn ni wọ́n, ọ̀daràn. Gómìnà Zulum ní kì í ṣe gbogbo wọn lọ̀daràn. Ẹ yọ èpò kúrò ní àlùkámẹ́, ẹ járe.
Ẹ báwo náà ṣe fẹ́ yọ tó máa fẹ́ yọ?
Ah, ṣé wọn dára wọn mọ̀ ni? Ṣé wọn dára wọn mọ̀ ni? Wọ́n ní intelligent gathering. Ìjọba ní ẹ̀mọye, a ní Nigeria Army, a ní Nigeria Navy, a ní Nigeria Air Force, a ní DSS, a ní Nigerian Police, a ní Nigeria Security and Civil Defence, àìmọye, a ní NIA, National àbí Nigeria Intelligence Agency. Mo ti dákọ bíi mẹ́fà àbí méje. Ẹjọ́, gbogbo intelligence táwọn yẹn lè gather, wọn lè lára àwọn tí wọ́n ti mú, wọn lè sọ pé ó dáa, lágbájá báyìí, lágbájá báyìí,
Eléyìí ti pààyàn rí o, eléyìí ó báyàn sùn tipátipá ni o.
Níbi tọ́rọ̀ dé dúró yìí, ẹ jẹ́ ẹ má jẹ́ n tàn yín. Ohun tí gómìnà Zulum mọ̀ pé ibi tí ń bá bọ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn náà tó yẹ pé ń mọ̀ ti ń gbọ́ pé wọ́n ó fún wọn ní amnesty, owó sì tẹ̀lé, tó láwọn kan náà gba amnesty ń jọ sí, wọ́n sì di director láwọn iléeṣẹ́ ìjọba ńláńlá, kódà àwọn kan dé ipò mínísítà. Ó pé owó tẹ̀lé, ẹlòmíín náà lọ ó pé ẹ wá, owó ọ̀fẹ́ rèé, Owó ọ̀fẹ́ ni. Bẹ́ẹ̀ bá lẹ́kọ̀ọ́ wọn sínú military, àwọn èèyàn ó darapọ̀ mọ́ wọn pé àwa náà àti ń lé ọmọ ológun tá a fẹ́ darapọ̀ wọn ti pẹ́.
Ẹ mọ jẹ́ kànfẹ́ sáré yà bàrà sórí tí gbogbo amnesty ló ní owó nínú ni. A kàn dáríjì yín ni, dandan kọ́ ni kó fún wọn lówó.
Ẹ mọ̀ pé ẹ ń tẹ́ dáríjìn, ẹ ní fílẹ̀ lásán pé kó máa lọ. Ó ní tí ń jẹ tẹ́lẹ̀, nǹkan búkú ní ń jẹ. Ẹ bá ń gbọ́ àwòdì jẹun èpè sanra ní tẹ́lẹ̀ tí ń jẹ tẹ́lẹ̀, ẹ fẹ́ gbà lẹ́nu rẹ̀ wọ́n pé n tó ń jẹ yóò dáa, ẹ fún ní n tó lè jẹ tó jẹ́ nǹkan tó dáa, torí tẹ́ ẹ bá filẹ̀ pé kó máa padà lọ, ebi yóò máa pa. Tí ebi bá sì ń pa kìnìún, kò ní tí í jẹ ju kíni o, ẹranko ẹgbẹ́ rẹ̀ ni ó jẹ. Tẹ́ bá fẹ́ kí kìnìún máa jẹ̀bà, kó máa jẹ fọ́kọrẹ́, ẹ gbìyànjú, ẹ rí dájú pé ẹ ń jẹ́ kí ẹ̀bà àti ìfọ́kọrẹ́ kó wà wájú rẹ̀ ní gbogbo ìgbà ni o. Òun ni ó fi wò pé ó dà pé kinní náà ṣe é jẹ ńgbà tí ò bá rí ẹran ẹgbẹ́ rẹ̀ jẹ mọ́. Ṣùgbọ́n tó bá di pé ẹran náà ní tí ẹ wá, ebi ò gbọ́dọ̀ kó ló làjú.
Ẹ̀dà náà, bàbá wa, ẹ jẹ́ ká wá wò báyìí lákòótán pẹ̀lú àlàyé tẹ̀ ṣe kalẹ̀ yìí. Ó dá mi pé àrà alẹ́ náà wọ́n ń gbádùn àgbọ̀n kan tá à ń sọ yìí. Ǹjẹ́ ẹ lè sọ pé tí ìjọba bá tẹ̀síwájú lórí kínní ọ̀rọ̀ pé àpínyà àpínyà, ṣé àwọn ní tẹ̀síwájú rẹ̀ kókó ní kálukú máa lọ́nà?
Ẹ ṣe rí ìṣòro tá a nípa ọ̀rọ̀ pínyà àbí kí ló kọ́?
Ẹ̀ka sopọ̀ mọ́ tí à ń sọ yìí náà ni.
Ibẹ̀ náà ló ti wà, ibẹ̀ ló ti wá. Ẹ má gbàgbé pé ìṣòro ibì kan ló ti bẹ̀rẹ̀ nígbà náà lọ́hùn. Gómìnà Ali Modu Sheriff, wọ́n kinní kan, wàhálà kan ṣẹlẹ̀ ńpínlẹ̀ Borno, àbójútó ńgbò ya, ó fọ́n káàkiri sí North East, ó dé ìpínlẹ̀ Adamawa àtàwọn ìpínlẹ̀, kódà ó tún dé North West káàkiri, ó dé ìpínlẹ̀, kódà ìpínlẹ̀ Kaduna, gbogbo ẹ̀ ó ti fọ́n káàkiri, ó ti dé ìpínlẹ̀ Niger. Ńgbò ya, ẹ mú gbàgbé pé wọn èjìyàn gbé látàpá àdọ̀ wa ń bí o. Ńgbò yóò dé àwọn ìpínlẹ̀ Ondo, ńgbò yóò dé ìpínlẹ̀ Ọ̀yọ́. Bí ṣe ń di tọ́rọ́ fọ́nkálẹ̀ káàkiri nu, tá a bá tètè káwáwọ́ rẹ̀ bọ́lẹ̀, bí ó ṣe di tó fọ́n káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Torí ẹ̀ làwọn kan fún àwọn òpé ó dáa, ẹ̀yin lẹ lọ́lọ́pàá, ẹ̀yin lẹ ní army. A lè sọ fún gómìnà wa pé kó sọ fún àwọn ọlọ́pàá nísìnyí àbí army pé ó dá iṣẹ́ tẹ́ ṣe rèé rọ́, àṣẹ gbọ́dọ̀ wá látàbújá. Ẹ jẹ́ kí a wà lọ́dọ̀ ara wa, káwa náà kú máa ṣe kí ni o, ká máa ṣèjọba ara wa, á lè mọ̀ bá ṣe dáàbò bo ara wa. Ibi tọ́rọ̀ pẹ́ ìtúká ti bẹ̀rẹ̀ nù o. Àwọn èèyàn wà wò pé ó dáa, tó bá yí bá wọn, ẹ jẹ́ kó ń kálukú kó ń kó jábélé, kó ọ̀fọ́n ti ṣẹ̀yọ́ sí gbẹ̀gìrì, kó ń kálukú kẹ́kọ̀ọ́ ẹ̀dá ní ohun tó bá débẹ̀ nù. Ṣé wá rí tí ètò ààbò bá fi lè dúró déédéé dáadáa, àwọn amáyédẹrùn tó dá Nàìjíríà, ìpìlẹ̀ náà ní iṣẹ́ ohun òṣì tó mú àwọn apá abìkan jù lórílẹ̀‐èdè Nàìjíríà, tó fi pé orílẹ̀‐èdè Nàìjíríà ní olúùlú iṣẹ́ àtòṣì lágbàáyé. Ń gangan ló fà á láti ìpìlẹ̀. Nígbà táwọn kan bá ní láti lọ mọ gbégbá bára kan tó jẹun, ńgbò báyà tán bá dàgbà tán, igbá bára wọn ó sọ àwọn kan, wọn wà òkú ẹ wá, ibo làwọn ẹ ti ń rówó tán fi ń jẹun? Àwọn náà wò iṣẹ́ ìwà bàjẹ́ wọn ni wọ́n padà lọ ṣe. Wọ́n kọ́ lé ìwé àlùmọ́jìrì fún wọn, wọn lọ. Wọ́n ṣiṣẹ́ àlùmọ́jìrì fún wọn, wọn ṣe. Ńgbò báyà ìwà bàjẹ́ ni wọ́n ní ọwọ́ tó bá dilẹ̀ ń lè ṣú bẹ̀ lọ́wọ́ ẹ̀. Bíjọba bá fẹ́ kí gbogbo àpẹ́ ìtúkà wọ́n fẹ́ kó wà wọ́ bọ̀lẹ̀, ètò ààbò wọn kọ̀ọ̀kan mú lọ́kùnkúndùn. Tó bá ti dúró déédéé, tálàáfíà ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ sọ pé mo sọ bẹ́ẹ̀, ó pé ọ̀pọ̀lọpọ̀ à ń pè fún pẹ̀ntúkà yìí yóò wálẹ̀ pátápátá. Ẹlẹ́ẹ̀kejì tí wọ́n mú bẹ̀ ni pé ká fárí apá kan, ká mọ̀ dápá kan sí ẹ̀kọ́ àwọn apá àbì kan, kẹ́kọ́ wọn sípò, àwọn apá yòókù ṣé wọn ìsọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni àbí wọn láwọn tó qualify? Gbogbo àwọn ìṣòro yìí wọnú ara wọn, they are interwoven, they are interconnected. Tí ò bá tí ì sí pé a mú gbogbo wọn kúrò ńbẹ̀, à ń pè kíní kan fire triangle nínú ọ̀rọ̀ náà. A ní tó combustible tó jẹ́ pé òun ló múná jò, a ní air, atẹ́gùn tí ń fẹ́ síná, a ní inflammable material tó jẹ́ pé òun gangan níná mú onírànlọ́wọ́. Tẹ́ ẹ bá ti mú wọn kú nǹkan kan, iná kù. Àsán smothering lásán wípé kẹ̀kàn dáṣọ́bù. Ẹ rántí àwọn ìyàwó àńjọ òun, bẹ́ẹ̀ bá gbé frying pan pò lórí iná tẹ́ ń gbá epo, tí iná bá wọnú rẹ̀, wọ́n ní ẹdí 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 ẹ kàn smother àwọn people yìí, smothering ti tó fún wọn, ẹ gbá wọn wọlé pátápátá, iná wọn ò ní ṣẹ́ mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Tó tọ́ ni wọ́n ní náà wọn ò ní ṣẹ́ mọ́. Amnesty or no amnesty, wọ́n lẹ́jọ́ jẹ́, wọ́n lẹ́jọ́ jẹ́. A ti sọ lọ́lọ́kanòjọ̀kan lórí ètò Ká Sálàyé lónìí. Báwo lẹ́yìn náà ṣe rí i sí níbi tẹ́ ẹ wà? Ṣe é darapọ̀ mọ́ wa? Ṣe é nífẹ̀ẹ́ sí nǹkan tí a sọ? A nípa fẹ́ gbọ́ ojúwòye yín, ń tẹ́ bá rò lórí nǹkan tá a sọ lórí ètò lónìí. Ọ̀túnba, dúpẹ́ púpọ̀ tá a pè é.
Ẹ ṣeun wa tọkùn àjíǹde ara ó mọ jẹ́ o. Orílẹ̀-èdè Nàìjíríà ò ní bàjẹ́. Káwa náà kópa tiwa o, torí pé ètò ààbò àtọ̀dọ̀ èmi àti yín ni káwa lójú lálá kan fi sọ́rí. Kẹ́yà kọ̀ọ̀kan náà kò dìgbà tá a bá di pẹ́ǹtùká, kẹ́yà kọ̀ọ̀kan ó dira wọn lámúre. Bó bá tó pé ká máa yán àwọn ojú ọ̀nà wa ni ká máa yán o.
N tẹ́ ń sọ sí ni pé ẹ faramọ́ pé kóníkálukú dúró láàyè.
Kálukú wà láàyè. Ṣe bá ti ṣe regional system ń gbà wọn, ṣèbí ń gbà tá a ṣe WNTV, àwọn náà sáré, wọ́n ṣe tiwọn. Ìgbà tá a ṣe police tiwa, wọ́n ṣe tiwọn. Ìgbà tá a kọ́ Cocoa House, àwọn náà ṣe tiwọn.
Nígbà tẹ bẹ̀rẹ̀ iléèwé ẹ̀kọ́ ọ̀fẹ́,
àwọn náà bẹ̀rẹ̀ tiwọn.
Ẹ yàrá lẹ ẹyin tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí kọ́ níbi tó tún yà bàrà lọ yìí, ṣùgbọ́n ọ̀nà wọnú ara wọn náà ni. Ẹ lọ́lọ́kọ̀ọ́jọ kan làwọn agbó wá sójú wòran yín láti Kaftan TV Yorùbá lórí ètò Ká Sálàyé lónìí ọjọ́ Wednesday, ọjọ́rú. Àdúpẹ́ púpọ̀ ipe tá a gbé kaná tá a sè é tẹ̀ bá wà jẹ́ ó dùn lẹ́nu yín. Ẹ bẹ́ẹ̀ ni, títí ọjọ́ Friday tá a máa tó fi rí àtọ́jọ́ pàdé lórí ètò Ká Sálàyé ní Kaftan TV Yorùbá, lórí ètò lórí ìkànnì 132 tàbí 482 Star Times náà ni. Ẹ ṣé púpọ̀, ó dìgbà kan náà.
Ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.